Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ ṣe àdúrà fún àwọn àkọ́bí. Àkọ́bí ní ọ̀dọ̀ bàbá àbí àkọ́bí lọ́dọ̀ ìyá. Mo fẹ́ ṣàdúrà fún wọn, especially àkọ́bí tó ń ṣojúṣe ẹ̀ nínú ẹbí. Tó yẹ pé tó bá bá ìrànlọ́wọ́ wá bá, ó máa ṣe fún wọn. Whether ọmọ ìyá ẹ̀ ni o àbí ọmọ bàbá ẹ̀ ni o. Even ó máa ṣe ìrànlọ́wọ́ fún ọ̀rẹ́, àwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀, àwọn alábàágbé. Ó máa ṣe ìrànlọ́wọ́ fún ọkọ àbí aya ẹ̀. Ó máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹbí ọkọ, ẹbí ìyàwó. Ó máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹbí tiẹ̀ náà. And ó máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ẹ̀. Kò fojú pa ẹnikẹ́ni rẹ́. Àdúrà mi lónìí fún gbogbo àkọ́bí ni pé Ọlọ́run ọba tó ṣe wọ́n ní àkọ́bí kò ní ṣe wọ́n ní èrò ẹ̀yìn. Wọn ò ní táwọ́ ná, wọn ò ní ṣàárẹ̀. Ibi tí àwọn ẹgbẹ́ wọn bá ti ń ná owó, wọn ò ní ná ojú ń bẹ̀. Ọ̀rọ̀ wọn kò ní ṣòro ṣe. Inú wọn á dùn kalẹ̀. Wọn ò ní fàìsàn lògbà. Gbogbo ibi tí anybody bá ń rò sí wọn, Ọlọ́run á máa sọ di blessings fún wọn. Ọwọ́ ayé kò ní ká wọn. Inú wọn á dùn kalẹ̀, wọ́n á jèrè àwọn ọmọ wọn. Ọkàn mi kàn sọ pé kí n ṣàdúrà fún gbogbo àwọn àkọ́bí ni tó ń ṣojúṣe wọn. Àwọn tó dẹ̀ tún fẹ́ ṣojúṣe wọn náà tó kù díẹ̀ káàtò, Ọlọ́run á gbé wọn lọ́wọ́ sókè. Ọlọ́run ò ní ṣe wọ́n ní ẹni tó jẹ́ pé àbúrò wọn ló kọ́ máa débì kan wá ní ẹ máa jẹ́ ká sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n kò tà. Because nígbà míì ní Nàìjíríà, ẹni tó ní owó ni ẹ̀gbọ́n. Ọlọ́run ò ní ṣe wọ́n ní èrò ẹ̀yìn. Pẹ̀lú gbogbo eléyìí náà, gbogbo àkọ́bí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ká rántí pé kò sí nǹkan tá a ṣe tí Ọlọ́run kò mọ̀ sí. Ìgbà míì ẹlòmíì máa ṣe nǹkan, àwọn èèyàn máa máa wò pé maybe ó ní motive, ó ní agenda, ó ṣojú ayé, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì máa ṣe dáadáa. Àkọ́bí ìyá tèmi náà ni mo jẹ́, mi ń ṣe àkọ́bí bàbá, mo ní ẹ̀gbọ́n níwájú. Ọlọ́run á gbé ọwọ́ gbogbo wa sókè. Ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan wà tá a máa pajú dé, tá a máa sọ pé ó dìgbò ṣe fún ayé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kò sí ẹni tí wọ́n bí ní ayé yìí tó ní kú níjọ́ kan. Ẹ má yẹ ká fi kú yọ anybody. Tá a bá gbọ́ pé ó kù díẹ̀ káàtò fún ẹgbẹ́ wa, whether it's our relative or not, ẹ jẹ́ ká káàánú wọn. Ẹ jẹ́ ká show empathy fún everybody. A lè fara pamọ́ fọ́lọ́run o. A lè fara pamọ́ fún àwọn èèyàn torí ẹlòmíì, they can fool people. They know how to play the games. Tó jẹ́ pé wọ́n máa sọ pé èèyàn dáadáa ni wọ́n. But nǹkan tá à ń ṣe ní kọ̀rọ̀ ó matter ju nǹkan tá à ń ṣe ní gbangba lọ. Ọlọ́run máa mú gbogbo wa. But fún gbogbo àkọ́bí, Ọlọ́run á gbọ́wọ́ yín sókè. Bẹ́ ṣe ń lù báyìí, wọ́n máa dún fún yín ni. Àdúrà tẹ bá ń gbà ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run á gbàdúrà yín. Ẹ ní dèrò ẹ̀yìn o, ẹ dẹ̀ ní ṣẹ́kú. Lágbára Èdùmàrè tó dá ọjọ́ òní. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.